Ìjọba ò san kọ́bọ̀ fáwọn ajínigbé tí wọ́n fi tú àwọn akẹ́kọ̀ọ́ Kaduna sílẹ̀, mínísítà ètò ẹ̀kọ́ ló sọ bẹ́ẹ̀. Mínísítà fẹ̀tọ́ ẹ̀kọ́ nílé wa, Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, ti sọ pé lọ́fẹ̀ẹ́ lófò làwọn ajínigbé yọ̀ǹda àwọn ògo wẹẹrẹ bíi 300 tí wọ́n jí gbé níléèwé LEA Primary School and Government Secondary School, èyí tó wà nílùú Kuriga, níjọba ìbílẹ̀ Chikun nípínlẹ̀ Kaduna. Ó níjọba kò san kọ́bọ̀ láti gba òmìnira fáwọn ọmọléèwé náà rárá. Ọ̀jọ̀gbọ́n Mamman sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹta ọdún 2024 yìí, níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 kan tí wọ́n ṣe fáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ètò ẹ̀kọ́ làbújá, èyí tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monde náà. Lẹ́yìn tó ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olùkọ́ iléèwé kan tó kú sákàtà àwọn ajínigbé, ó bá àwọn mọ̀lẹ́bí àtàwọn màjèṣín tí wọ́n lo ọ̀sẹ̀ 2.5 lákàtà àwọn ajínigbé ọ̀hún yọ̀, àmọ́ tí wọ́n mórí délé. Mínísítà sì gbóṣùbà ńlá fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn agbófinró gbogbo fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti rí i pé àwọn ìgbèkùn rẹpẹtẹ náà dẹni òmìnira nígbẹ̀yìn, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ láì san owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé náà. Bákan náà ló sọ̀rọ̀ lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ tuntun àti iṣẹ́ tíléeṣẹ́ ètò ẹ̀kọ́ fẹ́ gùn lé báyìí. Ó ní a ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí láti ní àkọsílẹ̀ tó péye nípa àwọn iléèwé wa. A gbọ́dọ̀ mọ gbogbo akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan àti tíṣà kọ̀ọ̀kan níléèwé kọ̀ọ̀kan ní Nàìjíríà, nítorí kò sí irú àkọsílẹ̀ bẹ́ẹ̀ látìgbà pípẹ́ sẹ́yìn. A gbọ́dọ̀ lákọọ́lẹ̀ bí àwọn ẹ̀kọ́ ṣe ń lọ sí láwọn iléèwé, àdírẹ́sì iléèwé kọ̀ọ̀kan, àwọn irinṣẹ́ àti nǹkan èèlò tó wà níbẹ̀. Báwo làwọn akẹ́kọ̀ọ́kùnrin ṣe pọ̀ tó ní ìfiwéra sí akẹ́kọ̀ọ́bìnrin? Àwọn ọmọ mélòó ni wọ́n ń sá níléèwé? Àwọn mélòó ni wọ́n ń ríléèwé wọ̀? Ipò wo sì làwọn iléèwé wọ̀nyí wà? Èyí ni yóò mú kíjọba lè ṣètò àti òfin tó máa wúlò tí yóò sì fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, àti pé yóò ṣeé ṣe láti máa mọ bí nǹkan ti ń lọ sí láwọn iléèwé wa gbogbo. Ọ̀rọ̀ tí mínísítà yìí sọ kò yàtọ̀ sí èyí tí mínísítà fún ètò ìròyìn Mohammed Idris náà sọ láṣàálẹ̀ ọjọ́ Ajé yìí kan náà, níbi tó ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò sanwó fún ìdáǹdè àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.